Lọ́lọ́jà wá tẹ́fẹ́tẹ́fẹ́, òkò kọ́ lọ́lọ́jà wá tẹ́fẹ́tẹ́fẹ́, kiri ajá wọlé wá o. Ènìyàn jí wọ́n ròde ràdà, ìwọ ọ̀sẹ̀ mi ṣe wéré kọ́ tàwàrà pàjẹ́ fún ọ wá lóde kíní. Ìwọ ọ̀rẹ́ tẹ̀ ọ́ ti táwàrà kó ṣe wàrà kó pè nìyàn tàtà tẹ̀wọ́ wá fún wa lóde ràdà. Mọ̀jòmọ̀jò làwírọ̀ oyin, àwídùn mọ́mọ́ làwírọ̀ yọ̀.
Àfọwọ́bá fi sílẹ̀.
Pẹ̀lú gbogbo agbára tó lé onírúurú àti gbogbo ipò ẹ nínú ìlú yìí, ọmọ kékeré pínísì àbí ọjà tán bí lójú wa ló padà wá jẹ́ ìyá lọ́jà.
Tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, Aliya, I repeat, tí nǹkan kan bá fi ṣe ọmọ yẹn, ẹ jóná kan ẹrú.
Ìwọ àti tani?
Dúró dẹ̀.
Èmi odidi atare, atare kò ní di tiẹ̀ lábọ̀, lódidi ló bá mi.
Ẹrù ìyálọ́jà jẹ́ ẹrù ọmọ kékeré. Àwọn tó ti rìn ní inú ayé, wọ́n á ti jẹ jíjẹ, wọ́n á ti mú. Àwọn tó ń jẹ ìyálọ́jà, wọ́n ń fò lóru.
Tó bá débi mọ́, ó máa ń mọ ni. Tí ò bá wọ, ẹ jẹ́ ká yan ìyálòde mi. Ọtún ìyálọ́jà ni.
O kò ní dáa fún ẹ pẹ̀lú òye wòlé tó jẹ.
Ìgbà ní gbọ́dọ̀ mi pẹ́pẹ́ ní kése, ẹ̀rọ pọ̀gbọ̀dọ̀gbọ̀ ní gbọ́dọ̀ jìrà, bàtà ò bá fojú dolóko, oko kò ní báwọ̀ jẹ́.